Kọ sílẹ̀ ẹ̀dá ti dúró, àwa la ó mọ̀ má kọ sílẹ̀ ó àná. Orí tó máa náwó inú àgbògbò dẹ̀ ló ti wá. Ọrùn tí ó lè jìgbà lẹ̀kẹ̀ náà àgbògbò dẹ̀ náà ni. O àkọsílẹ̀ rẹ ni o má ṣe sáré. Aṣọ wèrè. Àga tó lówó jókòó lé ẹ àga àdánwò. Àga tọ́lọ́lá jókòó lé àga àdánwò. Owó bá mi gbé o, owó máa bọ̀ lọ́dọ̀. Kí n adé orí lọ́hùn, kí n adé orí. Adé orí mi ò gbọ́dọ̀ ṣí bọ́. Adé orí mi ò gbọ́dọ̀ ṣí bọ́. Aṣọ wèrè. Àkọsílẹ̀ rẹ̀ máa ní o má ṣe sáré. Aṣọ wèrè kí màmá ṣe ìbínú ni. Ẹni wá bẹ́gbẹ́. Àjọ ń bọ̀ láyé ni a ò mórí ọlọ́rọ̀ ẹ̀. Àìgbéjẹ́ forí. Ohun tó bá kọ̀ náà ló máa dà o. Òun ló kún máa dà lá. Kò sí bó ṣe lè jẹ́ òun ló máa dà. Àkọsílẹ̀ ò lè tà sí ọ̀rẹ́ mi. Àkọsílẹ̀ ò lè tà sí o. Ṣùgbọ́n.
Tèmídayọ̀, no, you rubbish wo lélẹ̀. I'm not going to take it. Bá mi kìlọ̀ fún mi gidigidi gan ni o. Irú nonsense wo nìyẹn? No, just tell me. What mo embarrass Jùwọ́n?
Mo gbọ́ Jùwọ́n, kí ló ṣẹlẹ̀?
Jùwọ́n ò dé sọ̀rọ̀ náà.
Mo pe bí n pé nọ́mbà ò lọ, tí wọ́n á ní kí n pe Moyin bóyá àwọn méjèèjì jọ wà papọ̀ ṣe gẹ́tẹ̀. Ó tàn, ó dẹ̀ embarrass mi lórí phone, ó dẹ̀ insult mi lórí phone, ó embarrass mi gan.
Ó ṣú pé mo yẹn bá wá ìzẹ́ lórí phone.
Yes.
But bí n pé ó yẹ kó ti understand Moyin.
Ẹ wo, èmi ò tẹ̀ lọ́rọ̀ láti sọ. Jọ nítorí Ọlọ́run, bá mi bá sọ̀rọ̀ mi tó ti máa gbọ́. Èmi kọ́ ni mo ní kó wà lórí ọkọ o.
Ah, ó ti sọ̀rọ̀ jù, kí ló dé? Ní sùúrù náà, ṣé báwo ẹ wà ni? Àwọn bá sọ̀ṣù ti gbọ́ jọ.
Bá mi bá sọ̀rọ̀ gidigidi gan ni. Irú ọ̀rẹ́ ò sórí òkun ọ̀rẹ́ wa, ó máa já ni.
So ṣàmọ̀pọ̀ ẹ̀ wà ní, calm down, ṣó ti gbọ́ jù.
Kò ní ṣe ará òkè ọ̀hún. Ẹlẹ́yìn lówó kì í bá wọn ṣeré gbádìgbádì. Ṣoré mi gbọ́n ìwà mi kì í fọkọ tèmi báyọ̀ ṣeré o. Bá mi kìlọ̀ fún gidigidi gan ni kó gbọ́ bí tó yẹ kó ti gbọ́.
Moyin, ah ah, kí ló ń ṣe náà? Kí ni ẹ ti kó mọ̀mọ́ lára jù? Ah ah.
Bá sọ gidigidi, baby, let's go, get into the car. I'm on here later.
Hey, ladies and gentlemen, as you all know, every 2 weeks in the company, I'm actually reviewing, which is in your favor.
Yes.
Because Africa lówó dání kó tó di pé ẹ gba owó oṣù. Just to make life comfortable for you. So, òun la tún fẹ́ ṣe báyìí sìn. I'm going to start with Nike. That's your own Folake.
Yes, ma'am. Thank you, ma'am.
That's your packet. You, Lade, being the staff of the month, torí o ṣe extra effort, you put in extra effort in your work. OBT ẹ máa gbójú everybody lọ.
Thank you, ma.
You know this is how we've been doing it, right?
Yes, ma'am.
Gbogbo yín náà lè ti gba extra money monthly. So after this meeting, you can meet me up in my office. Mo lè tún náà extra things mo fẹ́ fún ẹ.
Thank you, ma.
Just to encourage you to do more.
Yes, ma. Thank you.
You're welcome. All right, so your questions and I'm gonna answer. So,
Yes, ma. I want to say a very big thank you. A ní pé bí ẹ ṣe máa ń ṣe yìí ni gbogbo àwọn ọ̀gá ilé-iṣẹ́ mi ṣe máa ń ṣe ni, life would have been beautiful. Ma, I want to say a very big thank you once again. I am very grateful, ma. Thank you, ma.
Ní orúkọ èmi Ìbùkúnolúwa Davis, mo dúpẹ́ lọ́wọ́ yín mà.
Àti gbogbo staff pátápátá tá wà níbí, a dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Ọlọ́run, iléeṣẹ́ yìí ó máa máa ròkè ni. Iléeṣẹ́ yìí ò wà ní jóná. Ọlọ́run á wá múnú yín dùn, Ọlọ́run á fọkàn yín balẹ̀ mọ́.
Ah, every time. Thank you for your prayers. I have a lot of work to do in the office.
Thank you.
All right.
Ọ̀rẹ́ já rẹ̀, abẹ́tà kò já rẹ̀. Èyí tó sọ pé ọ̀gá ń tọ́jú ẹ̀, ó ń ṣẹ́fìtì fún ẹ. Sórí kínní opportunity ni, ẹ̀ẹ̀kan péré jẹ́ ni. Báyìí tí wàá tó bá ti lose ẹ̀, o ò lè rí mọ́ o.
Ok, nítorí mo ṣàlàyé fún yín pé ọ̀gá mi máa ń tọ́jú mi, ó máa ń gbé mi lọ sí ṣọ́ọ̀pì, ó ń fún mi lówó, ó ń raṣọ fún mi. Mo lọ sí wá mú àmọ̀ràn pé kí n lọ kọnu sí pé mo fẹ́ fẹ́ wá bí. Wo bí kò lè ṣeéṣe. Bọ́dé kò lè possible.
Wo bí Lọ́ládé, sórí ọ̀rọ̀ tí Bọ́ọ̀sùn bẹ́ẹ̀ sọ, òótọ́ ni. Ó mọ̀ pé mi àti ẹbí kan náà láti jọ ń ṣiṣẹ́. Gbogbo nǹkan tọ́gà dẹ̀ ń ṣe fún ẹ pátápátá ni mo rí. Sórí ó mọ̀ nǹkan tọ́gà nídìí lọ́wọ́ ẹ̀. Ìwọ kan sọ pé máa mo nífẹ̀ẹ́ yín mà. Kó kan wá sọ nǹkan bẹ́ẹ̀ kó wá wo nǹkan tọ́gà máa ṣe fún ẹ.
Mo nífẹ̀ẹ́ yín.
Ọ̀gá láìkẹ́ ẹ̀, ọ̀gá láìkẹ́ ò dẹ̀ láìkẹ́ ọ̀gá náà. Ọ̀gá lè dédé máa tọ́jú ẹ bẹ́ẹ̀ yẹn, èmi náà ń rí náà, jọ ń rí ni. Ìwọ kan súnmọ́ wọn, kọ̀ọ̀kan gbé súnmọ́ wọn gẹ́gẹ́ bí Bọ̀sùn ṣe sọ fún ẹ. Wọ́n gbé súnmọ́ wọn lásán kó wo nǹkan tó máa ṣe fún ẹ.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, kí n gbé súnmọ́ wọn, kí n gbé súnmọ́ wọn. Àánú yín ò ṣe mí. Mo nífẹ̀ẹ́ yín mà. Ó dùn sọ. Mo nífẹ̀ẹ́ yín mà. Ẹ wo bí tó bá pínlẹ̀ ọ̀rọ̀ yìí lẹ̀ ń sọ kò lè ṣeé ṣe. À iṣẹ́ tí mo fi ń bọ́ ìyàwó ládé, tẹ́mi gan fi ń tọ́jú ara mi. Ẹ rí iṣẹ́ nílùú yìí ni. Ooo, ó dà pé ẹ fẹ́ gba position mi. Ẹ fẹ́ lé mi kúrò níbi iṣẹ́ mi. Ah, mo ti mọ ibi tẹ́ sá pamọ́ sí ọ̀tá mi lẹ́yìn tí mo wò yìí.
Lórí kí nìyẹn?
Ìmí ni ẹ wo bí kò lè ṣeé ṣe. Ẹ sọ nǹkan mi tẹ́ bá ní nǹkan mi sọ, ẹ jọ̀ọ́ jọ̀ọ́ lọ.
Wọ́n kàn tí ẹ gbé súnmọ́ wọn kó wo nǹkan tó máa ṣe fún ẹ. Kó súnmọ́ wọn náà, gbogbo wọn máa túṣe ọ̀pù jù báyìí lọ́wọ́ náà mọ̀. Gbé súnmọ́ wọn. Ó má máa sọ àárín iṣẹ́ wo ló ń ṣe, kí ni dé ló ń ṣe?
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ẹ mẹ́nu kò lóye ọ̀rọ̀ yẹn sọ nǹkan mi tẹ́ bá ní nǹkan mi tẹ́ sọ, ẹ jọ̀ọ́ jọ̀ọ́ lọ.
Já rẹ̀, já rẹ̀.
Wọ́n nífẹ̀ẹ́ wọn. Gbogbo ilé gan yìí tó ń ṣe fún ẹ, wọ́n á ṣe sí i. Nífẹ̀ẹ́ wọn náà.
Ọ̀gá, ṣe rí ọ̀rẹ́ mi lélẹ̀, ó fẹ́ travel, ẹ̀rù wá ń bà á. Bọ̀ èmi jẹ́ kó yé o pé à èmi ní bàbá kan ní ìgbẹ́jọ́ lẹ́yìn Ọlọ́run, bàbá yìí ló tún kú. Bàbá tó dẹ́ni kí n mú wá sọ́dọ̀ yìí, mo ṣe ní kó máa bọ̀ kájọ lọ.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́. Arábìnrin, kí lorúkọ yín?
Mọ́rẹ́nikejì ni bàbá.
Mọ́rẹ́níkejì. Orúkọ màmá rẹ̀ ńkọ́?
Àdùkẹ́.
Àdùkẹ́. Mọ́rẹ́níkejì ọmọ Àdùkẹ́. Mo fẹ́ kó fọkàn rẹ balẹ̀. Sórí ilé tó wọ̀, ilé ayọ̀ ni.
Bẹ́ẹ̀ ni bàbá, àmọ́ wọ́n ṣe ròyìn Canada pé wọ́n máa ń deny èèyàn ní visa. So ibi tí mo ti ń lament lọ́rẹ́ mi sọ pé kí ló ń ṣe mí, wípé òun ní bàbá ń gbẹ́jọ́ tẹ́ pé tí bá ti débẹ̀ báyìí, màmá rẹ́rìn ni, kò sí wàhálà mọ́.
Ẹ wò ó, ẹ má wulẹ̀ rojọ́ jìnnà. Èmi tẹ́ ń wò yìí náà ń pè ní aláyànfẹ́ ogbó. Apòfèrè fàjà mọ́lẹ̀. Ògbólógbòó mọ̀dò tí ń na ọmọdé tòrùtòrù. Ẹni tí ń bá nà lọ́sàn-án, á ìfà ló mọ̀ kó. Ẹ bí ń bá nà lálẹ́, àdìó dà fólúwa rẹ̀. Ẹ wo nǹkan tẹ́sí ò pọ̀ rárá. Pásítọ̀tì pálí tẹ́ ẹ mọ́ ń lòun, òun lọ́ lọ́ọ́ bá mi mú wá. Ó sá mọ pásítọ̀tì.
Mo mọ bàbá.
Ẹ òun lọ́ lọ rè bá mú wá. Orí ẹ̀ là á ṣiṣẹ́ sí. Ojú kì í rárẹwà kó mọ̀ mù. Òréré báyìí láwo ojú, ọ̀rẹ́ rẹ̀ láwo ọrùn. Bá a bá fòréré fojú ojú òní yé wa mi. Bẹ́ẹ̀ bá a bá fọ̀rẹ̀rẹ̀ fọ́rùn, ọrùn òní mọ́rí dúró. Àwọn àti gbogbo pásítọ̀tì pápálí ẹ̀mú báyìí bá a bá ti ṣiṣẹ́ sí i, wọn ò bí dá. Kẹsẹ̀kẹsẹ̀ báyìí ọ̀gá ò mú ni, yóò mọ̀ gbọ̀n ni. Àfìgbà tó bá tó lù ú pa kọ́kàn tó balẹ̀.
Ìyẹn ni pé tó bá ti rí pásọ̀ rẹ̀, ọmọ máa lù wọ́n.
Wọ́n ti fún ọ. Kódà ìrìn tí mò ń wò yìí, ó ti ń jọ bí ẹni pé ó ti dé lóyìn. Ó ti ń wo Canada lọ́ọ̀kan báyìí. Àti ẹ̀kọ́ náà àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe fún un. Nígbà tí wọ́n kọ́kọ́ ṣe fún yàn tí ó wọ Canada gbàrà.
Ẹ̀gbọ́n mi ni ó jù ń lọ lọ́jọ́ orí, àmọ́ èmi mo ṣiṣẹ́ fún un. Bẹ́ẹ̀ ni, Yínká Fárìndé ó ti do nílùú Canada báyìí, ó ti di òbítíbitì olówó nílẹ̀ Canada báyìí. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn ìgbà náà ni mo tún ṣe Olúmídé Mighty. Èmi náà mo ṣe ohun tó fi wọ Canada. Nígbà mo wá tún wá ṣètò Olúmídé tán, ọmọ kan ń bẹ bí àbúrò ló jẹ́ sí mi o, wọ́n ń pè ní Dayo Starboy. Gbogbo èèyàn ló mọ̀ ní Canada. Kódà àwọn tún mọ̀ kó gbogbo àwọn òṣèré lọ́pọ̀lọpọ̀ wọ̀lú Canada báyìí tí ó ṣe mèremère fún wọn. Èmi náà mo ṣe visa fún. Ọmọ kan ló wá jọ mí lójú tó kéré ju Kóredé lórúkọ ọmọ tá à ń sọ yìí. Ó jẹ́ Òǹdó kan báyìí. Ọmọ náà ọmọ olóore ni o, ọmọ náà ṣèyàn púpọ̀. Ó mọ oore tí mo ṣe fún bó ṣe wọ Canada báyìí gbára tó bẹ̀rẹ̀ iṣẹ́, bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní sẹ́ndì oríṣiríṣi owó sí mi. Ó jẹ́ kí n mọ̀ pé oore tí mo ṣe fóun òun mọ̀ lóore, tiẹ̀ náà ó rí bẹ́ẹ̀.
Àṣẹ.
Ẹ torí wọ́n ní yìnyín kẹ́ni ó sè mí. Adífá fún Fátẹ́rù tí sọmọdékùnrin òde ìgbódò. Ọ̀pẹ̀ tó o bá ṣèyí fún mi, wọ́n dúpẹ́ mi. Ó lè le fáwọn kan, kò ní le fún wọn.
Àṣẹ.
Ìrọ̀rùn tiẹ̀ ó bọ̀ sí.
Àṣẹ.
Wo ó ti mọ̀ mí lónìí, ó ti mọ owó, ó ti mọ ọrọ̀, ó ti mọ àlàáfíà. Towó tọmọ kó mọ jẹ́ tiẹ̀ látẹnu mi lọ.
Àṣẹ.
Canada tó ń sọ yìí, ìwọ bá wọn lọ, ó bá wọn gbé bẹ́ẹ̀. Ẹ díẹ̀ jóná, bí ọdún mélòó lọ fẹ́ kí wọ́n ó fi sórí páálí rẹ̀ náà?
Bàbá, bí àbí 5 years.
Ọdún 5, ìyún tó ọ, àbí ká ṣe lọ́dún 10?
Ah, 10 years.
Ah, yeah, you know what? Okay, ah, ó lọ.
Ẹ ṣé gan ni, ẹ ṣé.
Fọkàn ara rẹ balẹ̀. Ó wù mí ní kí n ràn ọ́ lọ́wọ́ torí òjò ọmọ tó lógo lára. Ògo ara rẹ wọn ò ní pamọ́lẹ̀. Ó gbé débi tó ń lọ pẹ̀lú ògo lọ́wọ́ lọ́wọ́. Ó padà wá jíyìn fún mi, ó sì dúpẹ́ lọ́wọ́ èmi tó ń bá sọ̀rọ̀ yìí. Sọgbọ́n, fọkàn ara rẹ balẹ̀. Àmọ́ wá gbọ́ o, babaláwo tí ó bá dára ẹ̀ lójú, òun ní kọ́kọ́ ń béèrè owó ọ̀wẹ̀ kó tó ṣáájú fún ni. Èmi kì í gbowó nígbà àkọ́kọ́. Nítorí kọ́kọ́ bá wá, wọ́n parí rẹ̀ tí ó níyànjú náà. Bí n bá parí ẹ̀ tó bá níyànjú tán, ní tí n bá wá fẹ́ gbà wọ́n jẹ́ ọmọ.
Bàbá, owó kì í ṣe problem.
Ọ̀tán.
Owó kì í ṣe ìṣòro. Bàbá, ẹ ṣé.
Ìrìn àjò ẹ̀dá nílé ayé, ìrìn àjò ẹ̀dá, ọwọ́ orí ló wà. Wèrè yìí ó ṣe wò ń bẹ̀rẹ̀.
Now, tí wọ́n bá fi parí búrẹ́dì,
Wèrè ṣẹ́ o. Ó ṣe wò ṣẹ́ o. Kò ṣe bí lọ́mọ.
Màá wá lọ mú next flight tó ń lọ sí Amẹ́ríkà. Ìwọ tó bá wá mọ̀ kó fẹ́ tẹ̀lé mi lọ, àyè gbà yín. Tí ò bá ní visa, màá lap ẹ, màá lap mummy ẹ, màá tún lap daddy ẹ.
Oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Mo láti búrẹ́dì ìgbà tí mo wà ní Dubai ni mo ti jẹ irú búrẹ́dì gbẹ̀yìn. Láti wà careful nítorí pé àwọn aládùúgbò yìí wèrè ni wọ́n. Tí ń bá ṣọ́ra, wọ́n á bá mi jẹ́nu ẹ̀.
Ọlọ́run ló dẹ̀ yé.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ pẹ̀lú mi, àyè gbà yín.
Ọlọ́run ló dẹ̀ yé bó ṣe pín.
Tí ń bá tètè lọ, mo lè lọ miss flight mi. Ó wà very important tí n bá flight yẹn torí láti Amẹ́ríkà ó ṣeé ṣe kí n gbàbẹ̀ dé London.
Kí má yà wèrè títí wèrè tán
Ní láti tètè dé pẹ̀lú.
Orí mi máyà mi ń wèrè sẹ́. Kí má ṣe àwèrè tí tán lẹ́sẹ̀.
Kí ló ṣe? Okay. Ṣe ṣọ́ọ̀mà nítorí ńgbà tẹ̀ wọlé bẹ́ẹ̀ ṣe ṣe sí wa ó wà very very unusual. Ẹ kì í ṣe bẹ́ẹ̀ sí wa. So nítorí ẹ̀ ni mo ṣe pa àwọn tó kù mí pé ká wá bá yín ká bẹ̀rẹ̀ pé ṣé kò sí mà.
Yeah, this is unusual of you because normally tẹ́ bá ti wọlé tẹ́lẹ̀, ẹ máa ń wà jovial pẹ̀lú wa ni, ẹ máa bá wa ṣeré. Tẹ́ bá ń bọ̀, ẹ bá wa ra things bọ̀. Ẹ ah, but ah, no ma, this is not you.
Every human has got their off day. I guess today is mine. So, I don't know if I should say this. Well, we're all girls. Lágbára Ọlọ́run, our expectations should never be cut short.
Amen.
Ibi tí mo lọ kí n tó máa bọ̀ lọ́fíìsì mi àtàwọn ọ̀rẹ́ mi lájọ wà ń bẹ̀ sọ. Ní guy kan tí ó I thought it was actually, rooting for me and wọ́n rí pọ́nrẹ́ mi ló like eventually, so I don't know, call River Kolar, but don't worry, girls, I'll be fine before the close of work.
Are you sure, ma?
Oh, sure, sure. I'll be fine, so you guys can get back to work.
All right.
Okay.
All right.
All right. Nike, wọ́n mi gbé file Kásán wa.
Okay, ma.
Ní láti sign.
Okay, ma.
Ṣe dé.
Tó lówó jókòó lé ẹ àga àdánwò. Àga tọ́lọ́lá jókòó lé àga àdánwò.
Júmi.
Owó bá mi gbé o.
Jùmọ̀kẹ́.
Owó máa bọ̀ lọ́dọ̀ mi. Kí n nádé orí kí lọ́hùn kí n nádé orí. Adé orí mi ò lè gbọ́dọ̀ ṣí.
Mo wá dúró sí ìbà ìdí ẹ̀ torí mo mọ̀ pé tó máa gbà lọ ibiṣẹ́ láàárọ̀ yìí.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ibi iṣẹ́ yìí a máa jọ débẹ̀ láàárọ̀ yìí.
Kí ló fẹ́ lọ ṣe bẹ́ẹ̀?
Kọ́ máa jọ débẹ̀ náà máa gbà mí lálejò ńbẹ̀ láàárọ̀ yìí.
Nítorí kí ni?
So, ó ń pretend fún mi àbí? Àbò bí àmọ́ ọmọ nǹkan òṣì tí wà tọ́gẹ̀ ẹ̀tẹ́jọ́ ń dánwò. Gbogbo bóyá ń gbé e jáde tó ń gbé ẹ lọ ìṣù tó ń raṣọ fún ẹ tó ń máa lọ́ra tòkè sílẹ̀ fún ẹ léṣe bí àmọ́ ọmọ ni. Wo afẹ́fẹ́ ti fẹ́, mo ti rí fùrọ̀ adìyẹ ẹ̀yin méjèèjì, àṣírí yín báyìí ọwọ́ mi ló wà. So àárọ̀ yìí, wọ́n máa gbà mí lálejò níbi iṣẹ́ yín, àjọ ń lọ ni.
Jùmọ̀kẹ́. Mo ti rí ẹ gbogbo àtìtì rẹ láti alẹ́ àná, mo ti wò pé nǹkan kan ń gbénu ẹ. Kí ni problem ẹ? Kí ló ń ju ẹ lọ́wọ́ tó fi jólẹ̀?
Ẹ má gbé yẹn wá, jọ̀ọ́ torí Ọlọ́run má gbé yẹn wọ̀, má tiẹ̀ gbé wọ̀ rárá, kí ló dé? Ooo, bí àmì mo gọ̀ àbí? Mo gọ̀ lójú ẹ, tí bá ń dákẹ́ fún ọ nílé ṣòrí àwọ̀dẹ ni mí ni. Wo ibi iṣẹ́ yín láàárọ̀ yìí a máa jọ débẹ̀ ni. Ṣé o ti gbọ́? A máa jọ débẹ̀ ni.
Nǹkan kan ti ń ṣe ẹ. Má jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ tí ò tọrọ kí wọ́n fi da ìrìn àjò mi àti ẹrú. Gbogbo orúkọ tó ń bọ́ káàkiri, àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ ló ń sọ ń pa yìí. Èmi àtọ̀gá mi, jọ kí ni mo fẹ́ fi kún? Ó dẹ̀ mọ̀ nǹkan tí ó máa ti ṣe láàrin èmi àti ẹ. Ó wá lé mi àti ẹ̀ ń fẹ́ fẹ́ ta ni? Wo bí mi ò ní táìmù láàárọ̀ yìí.
Ọkọ tèmi. Ah, irọ́ o, èmi ò fọkọ tèmi ṣe rárá. A máa jọ lọ́fíìsì. Wo, mo ti ẹ̀ gbọ́dọ̀ ní ṣókó já lọ.
Ó dàbí nǹkan ti wà lórí ẹ̀. Tí bá ti ń lọ sùn, kò tẹ̀lé mi, ó gbọ́.
Owó kan sukùl wájú mi àbí? Wà á délé wá bá mi.
Ìrìn àjò ẹ̀dá nílé ayé.
1 plus 1 ó di 1 million.
Ìrìn àjò ẹ̀dá ọwọ́ orí ló wà.
1 million
Èrè yìí ó ṣe wò
naira. 1
èrè ṣẹ́ o, ó ṣe wò ṣẹ́ o.
million.
Orí mi ẹlẹ́dàá mi, Ọlọ́run ṣàánú mi o.
Kò ṣe bí lọ́mọ o, bẹ́ẹ̀ ni kò ṣe bí.
Wọ́n ní tí má ti ra búrẹ́dì àti pure water tí má ti ra fún wèrè tó ti mú kí wèrè yẹn bá fi lè jẹ́ báyìí.
Kò ṣe bí lọ́mọ o, kò ṣe bẹ́ẹ̀ ni kò
Ah, tí n bá délé, tí n bá ti ń tẹ́kì báyìí, àwọn client máa máa san owó mi ni. Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀ o, ẹlẹ́dàá mi ṣàánú mi o.
àdánwò yàtọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ ni ẹ̀.
Gbà, kí ni kí n fi ṣe?
Búrẹ́dì àtomi wọ́n máa ń jẹ.
Kí n jẹ bread, kí n wá mú mi sí i.
Oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ibì kan náà lágbèyàn rí wá ó kádàrá ò papọ̀.
Fine, màá jẹ bread, but ìwọ máa kọ́kọ́ jẹ nú ẹ̀, èmi máa wá jẹ, àjọ máa wá jọ jẹ.
Ibì kan náà lágbèyàn rí kádàrá ni o.
Èmi ti jẹun kí mi tó kúrò nílé, èmi ti jẹun kí mi tó kúrò nílé.
No, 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 òun láti jẹ, èmi náà náà máa jẹ, àjọ máa jẹ.
Ibì kan náà lágbèyàn kádàrá.
Gbà náà. Gbà náà. Wèrè ní ẹ̀ wọ́n gbà.
Kiri ní ẹ̀.
Tó fẹ́ jẹ́ gbó yahoo ni gbà. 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 Ó lè gba kíní lọ́wọ́ mi.
Gbaná.
Ó lè gba kíní náà.
Ó lè gba kiri náà.
Ó lè jọ wẹ́ gbà.
Ó lè jọ.
Gbà. Gbà. Ó lè gbà.
Ó lè gbà.
Dúpẹ́ mà. Ẹ̀sìn máa ti lọ deliver àwọn ọjà yẹn. So inú manager wọn gan dẹ̀ dùn gan ní ká dúpẹ́ gan lọ́wọ́ yín pé àwọn enjoy service wa.
Mo appreciate.
Every time ló máa ń dúpẹ́, alhamdulilayi. Anyway, màá pe manager ìfúnra mi. Mo ní láti appreciate wọn because they are one of the people that are consistent with us every time. Wọn kì í patronize any other company. Ọ̀dọ̀ wa ló ti máa ń kára gbogbo ọjà wọn. So màá pè wọ́n náà. You can now get back to your work.
All right, ma.
Ah, but sorry ma, èmi ń ṣe lọ́wọ́ tí mo fẹ́ bá yín sọ.
Oh, okay.
Lọ́wọ́ tí mo fẹ́ bá yín sọ.
All right.
Ẹ má bínú ma. Láti ìgbà tí mo ti dé inú ọ́fíìsì yìí, mo rí pé ẹ máa ń rán mi lọlé, mo dẹ̀ tún ṣiṣẹ́ lọ́fíìsì yìí. Àmọ́ mi ò, ẹ má bínú ma o, ẹ má bínú torí Ọlọ́run. Mo kàn wí pé mi ò tí ì ṣalábàápàdé ẹ bóyá bí ọkọ yín àbí aláfẹ́ àfẹ́sọ́nà ẹ mi ò tí ì pàdé rí. Àmọ́ mi ò wá lè sọ o, ó ṣeé ṣe bóyá káwa tó délé iṣẹ́ ẹ ti jà, ẹ wọ́n ti wá lọ. Òun ni mo ní kí n kàn béèrè lọ́wọ́, ẹ má bínú ma o.
Bàdẹ̀ ṣe tí wàá jà ẹ̀ kí wọ́n lè pick it up from there.
No.
No, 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 no.
Ah, no, madam.
Ṣé bó fẹ́ o fẹ́ toast mi ni àbí?
No, no, madam.
Iṣẹ́ tí mò ń gbé fún ẹ, tí mo sanwó oṣù oṣù, tí mo sọ fún ẹ ní every month. Láti ìgbà tó ti dé inú ọ́fíìsì, mo rí pé iṣẹ́ tí mo fún ẹ, iṣẹ́ tó ń gba owó ẹ̀ kò ká ẹ lára. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, máa help ẹ. Láti sìn ín lọ, iṣẹ́ ẹ ti dúró nínú ọ́fíìsì. Iṣẹ́ ẹ ti tán nínú ilé iṣẹ́ yìí. Ló mo rí pé owó iṣẹ́ tí mò ń sọ fún ẹ, owó oṣù tó ń gbà lọ́wọ́ mi, iṣẹ́ yẹn ò ká ẹ lára. Otherwise, o ò ní fi iṣẹ́ tí mo gbé fún ẹ sílẹ̀ kó máa rán nǹkan tí ó wà nínú life tèmi. Get out of my office.
Mommy, sorry.
Get the hell out now!
Yes, mommy.
Màá ní kí secretary fún ẹ ní sack letter ẹ.
Mommy, sorry.
Get out.
Mommy, sorry. Please, that's what I mean. Serious.
Rubbish. Imagine. Hey.
Ẹ̀gbọ́n mi, kí ló wá ṣe tó fi dogun ní sack letter báyìí?
Ó iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ni. Ẹ wo mọ́ yìí, ọ̀rọ̀ ti délẹ̀ báyìí. Ẹnì kan ẹ̀dẹ̀ lè gbà mí. Ẹ jọ̀ọ́ nítorí tí Ọlọ́run. Bẹ́ẹ̀ tí mo bá mi bẹ̀ ọ̀gá mi ló wà lẹ́ báyìí.
Dúró ná, ó iṣẹ́ èṣù ni, èṣù ló kó gbé lówó sọ̀rọ̀ jalè ni.
Kò ń ṣọ̀rọ̀ olè, ẹ náà mọ̀ pé mi ò jẹ́ olè báwo, mi ò ń jalè. Àwọn ọ̀rẹ́ mi ló tì mí. Wọ́n ní ọ̀gá mi o, bó ṣe máa ra nǹkan fún mi, bó ṣe máa tọ́jú mi pé ó dà pé like mi ni, ó fẹ́ fẹ́ mi. Pé bóyá kí n kọ́nu sí. Kò tẹ̀ wá ní pé mi náà kọ́nu sí wọn. Mo kàn ń béèrè pé ọkọ wọn kọ́ mi wọ́n kó máa bọ́ sí àpò mi, bó ṣe di wàhálà nìyẹn.
Ṣé mo wí? Ń gbòó wàhálà bá fa wàhálà tán, ń iṣẹ́ èṣù ni. Ń ọ̀rẹ́ rẹ̀ tì ọ́, wọ́n tì ọ́ títí kó o fọ̀gá rẹ̀ kó o ṣe kíní kan, ìwọ náà lálàbọ̀ wí ẹyin màdàmú ẹyin ẹ̀dọ̀kọ̀. Ṣé yẹn ní lọ bá lọ?
Wọ́n ní ẹjọ́ nítorí tọ́lọ́, ẹjọ́ nítorí tọ́lọ́, bẹ́ẹ̀ ló bá mi bẹ̀ wọ́n, ẹjọ́ nítorí tọ́lọ́. Ẹ̀yin nìkan ni yóò bù mí báyìí. Ẹjọ́ nítorí tọ́lọ́.
Ẹ jọ̀ọ́ mummy, ẹ bá mi bọ̀gá àwọn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Àbúrò tí náà kọ sínú gbẹ̀dù báyìí, jìròyà láwù lọ. Ṣé kan bá làbọ̀ gàrẹ̀ sọ máa gbọ́? Ìgbà tí la máa lọ báyìí, ìgbà tí la máa rí ibi iṣẹ́ rẹ̀.
Kíákíá ni, kíákíá ni, kò tiẹ̀ gbọdọ̀ pé wọ́n rárá, kíákíá ni.
Torí ibi iṣẹ́ náà ni
Ibi iṣẹ́ kọ́, ilé la lè lọ, ilé la lè lọ. Tàbí tá a bá lọ síbi iṣẹ́ àlè kò mọ̀ ní chance.
nílé ọ̀dọ̀ ọ̀gá rẹ̀.
Ilé la máa lọ. Ló máa ń tijú àgbàlagbà.
Tó bá dàárọ̀ là á lọ.
Ẹ rọra mummy, ẹ kú ìjókòó mà. Yes ma. Báwo ni? Ṣé wà okay? Uncle, ẹ̀yin náà kọ́ mi. Mo dẹ̀ ní kí n ṣe yín lálejò mọ́ ilé ìmú kankan.
Owó ọkọ mi ìfàlejò sílẹ̀ jẹ́ ká yanjú ọ̀rọ̀ àbáwá yìí.
Ẹ̀ ń bá wa jà ní.
Irọ́
Ẹ ṣó ọmọ mi.
irọ́ ìsìjà.
Uncle, ẹ̀yin kọ́. Okay. Sister mi ń bọ̀.
Ọkọ mi,
Màmá, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, màá, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ jókòó, ẹ jókòó.
jẹ́ dúró báyìí.
Àgbàlagbà ní iye, ọmọ kékeré ni mi, ẹ lè máa kúnlẹ̀ fún mi. Ẹ jókòó.
Iṣẹ́ ọkọ mi Ọlọ́run apọ̀wọ̀ náà lé o.
Yes ma.
Ọlálùbáríkà o. Ọkọ mi mo mú lárí. Ọ̀rọ̀ lérí àbúrò rẹ̀ náà ló gbé mi yá. Ó ṣàlàyé gbogbo rẹ̀, iṣẹ́ èṣù ni. Iṣẹ́ èṣù ni ó ṣàlàyé ìjọ dá torí Ọlọ́run. Rótọ́ Ọlọ́run tèmi mú lára. Òun náà ló ń tọ́jú ilé, òun ló ń tọ́jú mi, òun ló ń tọ́jú bàbá, òun ló ń tọ́jú àbúrò rẹ̀. Ṣàánú mi.
Ẹ wò mọ́mi, ọmọ yẹn embarrass mi gan. Mi ò dẹ̀ mọ ìwà tí mo hù sí tí mo fi deserve bó ṣe ṣe sí mi yẹn. Orí ni mo ṣe fọ́mọ yín náà, ó dẹ̀ sọ dìbì mọ́ mi lọ́wọ́. Gbogbo nǹkan tí mo ṣe fún pátápátá mo ṣe láti ọkàn mi wá ni. Kí ló dé tó ọmọ bàbá mi ṣiṣẹ́ tí mo ní lè ṣe nǹkan fún, tí mo ní lè fún ní nǹkan? Tí wọ́n fi pé kò ṣe dáadáa ní ibì kan, mo lè ṣe dáadáa fún. But ẹjọ́ ẹ̀kọ́ náà, nítorí pé orí mi tán ni, òun ló ṣe ń fi lọ́kùlọ̀ ló ṣe fi lọ mi. Mo lè ní kó yẹra fún mi because mi ò lè stand there mọ́. Àmọ́ ẹ̀yin tó lọ gbé dìde yìí, ẹ lè gbà nǹkan tí lọ́wọ́ mi. Ẹ lè gbà nǹkan tí lọ́wọ́ mi. Àmọ́ nǹkan tọ́mọ yín ṣe fún mi ó dùn mí gan ni. Àmọ́ ó ti tán. Mo yáfẹ́ ẹ̀, mo fi gbogbo ẹ̀ lẹ̀ fún yín.
Iṣẹ́ ọkọ mi wọn náà dàgbà. Mo ṣe.
Kó tiẹ̀ kọ́kọ́ bọ́ta náà.
Ṣé èsè pẹ̀lú ìbínú?
Rárá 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 o. Rárá o, mi ò bínú o. Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ ni.
Àbùtó ní nǹkan mìíràn tó ṣe.
Mo fẹ́ kẹ́ ẹ wò mí gẹ́gẹ́ bí ọkùnrin. Ṣé rí gbogbo ìwà tí ọmọ yín hù sí mi pátápátá? Ẹjọ́ ọmọ yín kọ́, nítorí pé ó mọ àléébù mi ni. Ìdí nìyẹn tóun náà fi ní kó try lọ́kọ òun. Iná ń jó mi lábẹ́ aṣọ ìyá. Ẹ wo bí bá ṣe tóbi tó. Ẹ wo ilé iṣẹ́ tọmọ yín tí ń bá mi ṣiṣẹ́. Ẹ wo ọkọ̀ tẹ rí ńgbà tẹ ń wọlé. Èmi lọ́lọ́run jogún gbogbo ẹ̀ fún un. Mi ò wá ní adé orí. Ọkùnrin ò bá mi dalẹ́ rí.
Tí mo ṣe ń mú ọ báyìí ló ń bọ́ mọ́ mi lọ́wọ́. Ọmọ bọ́ọ̀lù mú. Ìgbà míì kò tiẹ̀ ní sí rárá. Àdágbé àdáfà. Ìdí nìyẹn tọmọ yìí ṣe lérò pé òun lè kàn sí mi. Gbogbo àwọn tó dẹ̀ ń bá mi sọ̀rọ̀ pátápátá tó ń káàánú mi, ń jẹ́ kó yé mi wípé kí n fọ̀rọ̀ mi lọ àgbà. Èmi rèé, ọmọ òrukàn ní mí, mi ò ní ìyá, mi ò ní bàbá. Kò sí ẹni tí fẹ́ bá sọ̀rọ̀. Àmọ́ Ọlọ́run ló gbé yín wá wọnú ilé mi lénìí. Mo rò pé àgbàlagbà ní, at least ẹ tó bí mi lọ́mọ, pé kí n fọ̀rọ̀ ara mi lọ yín. Bóyá ẹ̀yin náà tiẹ̀ ní nǹkan kan tẹ́ máa ṣe fún mi. Ìdí nìyẹn tí mo fi ní kọ́mọ yín bọ́ta, jẹ́ kí èmi àti yín sọ̀rọ̀.
Àbẹ́ ẹ̀rọ náà báyìí. Pé kẹ́ ẹ fara làgbà.
Bẹ́ẹ̀ ni, àgbà ló ní ìfọ̀rọ̀ mi lọ.
Òótọ́ ni, oníbàfọ̀rọ̀ làgbà sí na. Àmọ́ èè ṣe bí àgbàrú mi. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe ń wò mí àgbàlagbà ni mí lóòótọ́. Àmọ́ lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run tó ni. Mi ò mọ bí kankan yàtọ̀ fún ṣọ́ọ̀ṣì, kí n rí ṣọ́ọ̀ṣì. Ó tọ́, àmọ́ kẹ́ bá pẹ̀lú tẹ̀lé mi rí ṣọ́ọ̀ṣì rí a. Èsì wọn Ọlọ́run lè ṣe.
Ṣé bí babaláwo?
Àgbàlagbà bá mọ bí ilé Yẹ̀mí wò ilé oní kankan. Àmọ́ èmi, Ọlọ́run ni mo gbójúlé. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ni. Kẹ́ bá pẹ̀lú tẹ̀lé mi rí ṣọ́ọ̀ṣì. Èsì wọn Ọlọ́run lè ṣe. Gbogbo adé orí adé ọrùn ó kéré nù sí Ọlọ́run àtọjú àtìmú ni ètò Ọlọ́run gbé sáré. Wà ládé orí.
Congratulations. In fact, inú mi dùn gan-an.
Thank you, ma.
Ẹni tó bá dẹ̀ ń wú ẹ nínú ọ́fíìsì, ìwọ ló máa rò pé quiet jù. Ṣé pé ìwọ náà ń dán kan o? O ti àmúyàwó náà nìyẹn. Oh, inú mi dùn, congratulations. Ẹ bára yín kalẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo bó ṣe máa rọ̀ yín lọ́rùn, Ọlọ́run ṣe fún yín.
Àmín o.
So beautiful.
Mọ́mí ẹ̀ ṣe mà, mo ti ròyìn fún dáadáa, mo ti ròyìn.
Bẹ́ẹ̀ ni, ọkọ mi máa ròyìn gan-an ní gbogbo dáadáa tẹ̀lé ń ṣe fọ́kọ mi lágbára Ọlọ́run, iléeṣẹ́ yín ò ní jóná o, inú yín á dùn o, ayọ̀ yín á kún o, lágbára Ọlọ́run.
Man, don't mention it. Ọkọ ẹ náà ò jẹ́ bẹ́ẹ̀. At least ọmọ tó bá ṣiṣẹ́ déédéé tí ọ̀ràn yàn ṣe tó dẹ̀ jẹ́ṣẹ́ yẹn kọjá bí yàn ṣe rán lọ. Kí ló dé? Ó múnú èèyàn dùn sọ wọ́n dẹ̀ ni pé inú dídùn ló mú rí yá. So gbogbo nǹkan yẹn tí ó bá ti ṣe dáadáa kò sí problem.
And that day, ẹ̀yin gangan la fi ṣe chairperson níjọ́ yẹn.
Èmi ni chairperson níjọ́ wedding yìí.
Bẹ́ẹ̀ ni mà.
Wow, that's huge.
Nítorí a fẹ́ káwọn èèyàn mọ̀ pé alẹ́ èèyàn, amọ̀ èèyàn, and we have a surprise for you.
Yeah. A surprise for me.
Yes, ma.
Oh, okay. I'm looking forward to the surprise. Ọlọ́run àbá àmọ́ ọjọ́ rí lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Anyways, whatever surprise tó bá ní fún mi, èmi gan ní bigger surprise fún ẹ̀yin méjèèjì.
Wow. Oh, really?
Wọ́n máa ní láti wá rí mi o.
All right. Thank you very much.
You are welcome.
And Mama expecting you.
No problem.
All right. What about ma?
Okay, take care.
Yes.
Congratulations once again. Ah. Ọlọ́run. Àmọ́ kí lẹ̀ṣẹ̀ mi? Báwo lẹ̀ṣẹ̀ náà ṣe pọ̀ tó tó fi ń fi ọkọ lá mi lójú? Mo bẹ̀ Ọlọ́run, mo gbàdúrà, mo dẹ̀ tún gbàwẹ̀. Gbogbo oore tí mo fẹ́ ló ṣe fún mi. Kí wá ló dé tó jẹ́ kí nǹkan ẹyọkan yìí kó ṣeé ṣe? Gbogbo nǹkan tó fún mi pátápátá kò complete tó bá fún mi ládé orí. Ṣé bí wọ́n ló fún mi ní gbogbo nǹkan tí mo ní? Tí ò ṣe pé yà ń jẹ mí. Kò sọ́kọ tí mo lè rí báyìí lénìí tí ò sí irú ìgbéyàwó tí mi ò lè ṣe. Kò sọ́kọ tí mo rí sí tó bá ṣe wù mí, mo la ṣe máa ṣègbéyàwó. Ṣé bí wọ́n Ọlọ́run náà ló kẹ́ mi? Mo fi gbogbo nǹkan kẹ́ mi, kí wá ló dé tó pé nǹkan ẹyọkan yìí ni mi ò rí mú o. Kò sí nǹkan tí owó ṣe tì. Ah! Ọ̀rọ̀ ọlọ́kọ́dé ojú ti owó. Ah! Hey!
Ànàmọ́nàyé ànàgbàlagbà bójú ẹ̀tù ẹ̀. Ẹni ayé bá nà ní pásán wẹ̀rẹ̀. Ẹnu ayé ní kú sí. Ṣé pé bí arábìnrin ṣe rẹwà tó kò lórí ọkùnrin?
Mi ò ní o bàbá, mi ò lórí ọkọ o, mi ò lórí ọkọ o, wọ́n fi mí ṣẹ̀sín ní ẹ ṣàánú mi bàbá, ẹ má yẹ kí tèmi gbé, ẹ ṣàánú mi o.
Fọkàrà rẹ balẹ̀, má sunkún mọ́. Mo fẹ́ kó mọ̀ pé bí èèyàn bá gbé ìbànújẹ́ sínú ẹ̀rù bó bá ti délé ọ̀dọ̀ mi, dandan ni kí ìbànújẹ́ náà fòkun sá lọ. Ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀, ó finú ṣoyún, ó sì fẹ́ ìgbọ́mọpọ̀, ó jòjò ayọ̀.
Àṣẹ. Èmi
Onígbàgbọ́
mo ní bàbá.
tó bá nígbàgbọ́, gbàgbọ́rọ̀ ẹ̀ ti dayọ̀ látẹnu òní lọ.
Àṣẹ.
Kó tó di kó déyìn, ọmọ mi ti ṣàlàyé ọ̀rọ̀ rẹ fún mi. Èmi náà ti wá pèsè àwọn nǹkan tó tójú òṣùwọ̀n tó lò tó fi mọ̀ pé ayé pípa mo ti pèsè ẹ̀ sílẹ̀ fún ọ. Àdó kan ni mo fún ọ. Atakere ìyọ̀dún ni. Ohun tó ní wọ́n ń pè ní atakere ọkọ̀ ojú. Bó ṣe wà yìí ó lè túlù o. Bẹ́ẹ̀ ni, bó tún ṣe wà yìí ó lè tún lù ṣe. Èyíkéyìí tá a bá fẹ́ lò fún ẹ. Àdó yìí ó wà fún ọ, ó mú lọlé. Ó wà ọjọ́ kan tó múra nìkín, tó múra tí ẹwà ó jáde lára rẹ̀. Bó bá ti kun páúdà tẹ́ ń kun tán, ó mú ọṣẹ sọ́wọ́, ó wà fọwọ́ méjèèjì ra, ó kún bíi páúdà náà. Má bẹ̀rù, kì í ṣe nǹkan dúdú ló wà ń bẹ̀. N tí ó tinú àdó yìí jáde kò yàtọ̀ sí páúdà tẹ́ ń lò sójú. Bó o bá ti fi sójú báyìí tó rà mọ́, ò ní gbúrú ẹ̀ mọ́ lójú ẹ̀. Ẹlẹ́kẹ̀rú ti wọnú ojú lọ́nà. Ó wá jáde lọ síta. Kó tó lọ, kó tó padà wọlé, ó rí ọkọ àyànfẹ́ rẹ̀.
Ah, bàbá ṣe mo dúpẹ́, inú mi á dùn ún.
Kì í bá a tì. Àkekèé sọgísà, ẹnu awo nípa òun tàṣẹ wà ẹnu awo. Bàbá fẹnu sogún dandan ní kó sogún. Bàbá fẹnu sọgbọ̀n dandan ní kó sọgbọ̀n. Bàbá fẹnu sàádọ́ta dandan ní kó sàádọ́ta. Ìta bá wúlò ní àròtìrọ̀mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí yóò jẹ́ fún wọn náà.
Ẹ wò bàbá, mo sọ fún nígbà tó ń sunkún, mo ní kó fọkàn balẹ̀ pé ah, tí ká bá ti dọ́dọ̀ yín, in fact, I'm ready solution sí nǹkan tó wà nílẹ̀ yìí.
Ó ti sú mi ní ìbá lè ṣe láì fún mi, inú mi á dùn bàbá.
I told you now.
Ẹ ṣé mo dúpẹ́, ojú mi ti rí gan. Ẹ ṣé mo dúpẹ́.
Òun náà rè.
Gbà.
Kí èmi ni máa mú dání àbí?
Ẹ̀wọ̀ àwọn tún báàgì rẹ kó fi sí.
Ṣé mi ní kí wọ́n mú dání ni? Ẹ ṣé.
Àmọ́ gbọ́ o. Níjọ́kíjọ́ tó o bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan oṣù, o ò gbọ́dọ̀ fọwọ́ kàn ó.
Rárá, mi ní fọwọ́ kan mi tí ẹ ṣe nǹkan oṣù báyìí, mi ṣe nǹkan oṣù báyìí.
Lẹ́yìn èèyàn kò sí ìwọ̀ tó bàjẹ́.
Má gbàgbé o, má gbàgbé.
Wàá fún mi lésì ayọ̀.
Ah, bàbá, ẹ ṣé mo dúpẹ́, wọ́n máa rí yín bá. Ẹ ṣé bàbá.
Adékúnṣe wọn.
Ọlọ́run ò ní ṣèlérí kó máa mú ṣẹ. Adájọ́ máa ń ṣe o, Ọlọ́run ọba. Ènìyàn ní tójú bọ̀bọ̀. Yọ̀dàrí adé orí mi o, ẹ gbọ́dọ̀ ṣíbọ̀. Adé orí mi ò gbọ́dọ̀ bàbá darí rẹ̀ sí mi o, ẹ gbọ́dọ̀ ṣíbọ̀.
Kò sí ìrìn tí mi ò rìn lénìí. Mi ò máa rí nìkankan.
Ó ṣe kí ni?
Mi ò fi pọ̀ work sir, because ṣẹ́rí tẹ́ bá rí nǹkan tí mo ṣe lénìí, mo kọ́ fi mọ́tò mo fi rìn lọ káàkiri káàkiri káàkiri, mo fi pé bí àtòrí pé ó jẹ́ mọ́tò ẹnì kan kò lè rí mi. Mo wá lọ park mọ́tò yẹn sí jìnnàjìnnà, mo wá bẹ̀rẹ̀ sí ń fẹsẹ̀ rìn, mo ń lọ, mo ń bọ̀, ẹ wò àfi bí ẹni tó ṣe fashion parade ẹ̀ mọ àwọn tó máa ń wà, tó máa ń rìn lọ, tó máa ń rìn lọ, tó máa ń rìn bọ̀ yẹn. Mi ò rẹ́ni kankan báyìí kò pè mí.
Èyí ti rí. Ṣé bá ti ní? Èyí ti rí. Àti onígbòrìṣẹ́. Ń gbọ́ sí bẹ́ẹ̀ ni. Aláyùnrí ogbó. Apòfìrí pàṣà mọ́lẹ̀. Ògbólógbòó mọ̀tò tí ń na ọmọdé tòrútòrú. Bó o lọ sí jẹ́? Kì í bá a tì. Ó ti rí. Òun ni o mọ̀. Mo sọ náà. Mo yìn. Sóòótọ́ ọ̀rọ̀ dé tó fẹ́ gbọ́. Ẹni tó fẹ́ bá pàdé látara àdó ò ti bá pàdé o.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Bàbá, mi ò rẹ́ni kankan o. Mi ò rí èèyàn kankan wá bá mi, àbí?
Àkọsílẹ̀ ẹ̀dá tí dúró, àwa la ó mọ̀ Kọ̀ sílẹ̀ ó àná. Orí tó máa náwó inú àgógó dẹ ló ti wá. Ọrùn tí ó lè jìgbà lẹ̀kẹ̀ náà àgógó dẹ náà ni. O àkọsílẹ̀ rẹ ni o má ṣe sáré. Aṣọ wèrè. Àkọsílẹ̀ rẹ máa ní o má ṣe sáré. Aṣọ wèrè. Àga tó lówó jókòó lè yẹ àga àdánwò. Àga tọ́lọ́lá jókòó lé àga àdánwò. Owó bá mi gbé o, owó máa bọ̀ lọ́dọ̀. Ìnàdé orí lọ́hùn, ìnàdé orí. Adé orí mi ò gbọ́dọ̀ ṣí bọ́. Adé orí mi ò gbọ́dọ̀ ṣí bọ́. Aṣọ wèrè. Àkọsílẹ̀ rẹ máa ní o má ṣe sáré. Aṣọ wèrè. Kí màmá ṣe ìbínú ni ẹni wá bẹ́gbẹ́. Àjọ ń bọ̀ láyé ni a ò mórí ọlọ́rọ̀ ẹ̀.
Ojú mi rí tó lé mi. Ibi tí mo ti ń wá pé kéèyàn kan pè mí báyìí, tẹ́ bá rí mo kó sọ́wọ́ wèrè kan. Ó bá bẹ̀rẹ̀ sí lé gbogbo èèyàn. Even ó lé mi gan fúnra mi. Nǹkan tí máa rí bó bá já ewé kan wá fẹ́ wá mú fún mi, mo ní ah, ojú èèyàn máa rí tó. Ṣé torí pé mo.
Alákẹ́dùn ló bí oníyàn lọ́mọ, oníyàn náà mọ alákẹ́dùn. Awèrè mẹ́gùn òun ló bí ọlọ́kà, ọlọ́kà náà máa wèrè mẹ́gùn. Wọ́n pè ń pa báyìí ló gbógbé àtẹ, ó gbé àtẹ ọmọ wọn pè ń pa. Mo yin sóò fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, ẹni tí mo ló fẹ́ bá pàdé tó ń wá kiri òun ló ti rí wọn o.
Ah ah, bàbá wèrè bíi ti báwo? Èmi ah bàbá ìwò mi náà, ìwò mi ẹ tún mi wò, mo pọ̀, èmi pọ̀ fún wèrè, mi wèrè báwo?
Ìwọ ló mọ̀ ní wèrè, wèrè ní lóòótọ́, àmọ́ ìṣẹ̀dá rẹ̀ ọkọ tiẹ̀ ni látọ̀run. Àsìkò ìgbà tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ ìfẹ́ láàrin ara yín, àlùjọ̀nú ara rẹ̀ yóò bá tiẹ̀ lò, tọ̀dọ̀ tiẹ̀ náà sì bá tiẹ̀ náà lò pàápàá.
Ah bàbá mo pọ̀ inú ẹ̀wò mi lọ́mọbìnrin, wèrè bíi ti báwo?
Arábìnrin yìí, bí n bá fún ọ pé kó jẹ, kó jẹ o. Bí n bá fún ọ pé kó jùnú jù ta. Àmọ́ bí n bá sọ fún ọ pé kò jẹ́ ẹranko kò ṣe èèyàn ni, kó má débẹ̀. Wọ́n ní ká wí fún ni ká gbọ́ àwo onílé alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà àwo òkè jèrò, àwọn ìfẹ́ àfọ̀gbà. Ìmọ̀ jáni síbi tá a lérò ni o. Títí ẹ ò ní rí bẹ́ẹ̀ o. Ìbádá kó gbọ́ kìlọ̀ o. So wá gbọ́, ọ padà lọ wá níbi tó o ti rí, ọ lọ wá kan o.
Bàbá, èyí tẹ́ tún sọ ìpọ̀ wèrè bíi ti báwo? Ó dárú wèrè ẹ̀sìn, bó mo mọ̀ sí wèrè náà wà. Tí má tẹ́ ni mo padà lọ wá wèrè yẹn, wèrè yẹn á ti kú òun bẹ́ẹ̀ nípa àwọn wèrè Òǹdó sójú kan.
A ò gbọ́dọ̀ wá kan ní. Bẹ́ẹ̀ ni, àwárí làwọn nǹkan bẹ̀. Dandan ni kó wá kan ní. Bẹ́ẹ̀ ni, oníléèjì oṣó ni òòṣà abẹ ìka.
Wọ ẹlẹ́dàá mi.
Àwọn méjèèjì ni wọ́n jọ ń bára wọn gbé pọ̀. Bẹ́ẹ̀ ni kankan gbọ́dọ̀ sí kankan nínú wọn. Bó ṣe ń pè ń wèrè, tó bá ti di tiẹ̀, ó ti dá láàyè nínú ẹ̀mí ẹ̀yìn méjèèjì.
Kí ló dé tèmi lè báyìí?
Tí ó bá kọlẹ̀ tó bá kókè ó tó níbi àgbèsè. Èmi ó pàṣẹ láti bí. N ó pe àwọn àyájọ́ ọ̀run mọ́lẹ̀. N ó pè lé wèrè tó ń sọ yìí lórí ibikíbi tó bá wà. Ibi tó ti pàdé ẹ̀ tẹ́lẹ̀ yóò padà fẹsẹ̀ ara rẹ̀ wá bẹ́ẹ̀. Ó sì fojú ara rẹ̀ rí.
Ti sú
Ọmọ aláró ìkà mi ò mèsì olùpọ̀nà àjàkáyé ọ̀yanu ẹ̀ wọlé òjì ní kùtùkùtù forúwọ̀lù ẹ̀yin márààrún ní jagunjagun òde ayé ẹ̀yin márààrún. Ọ̀rúnmìlà níbo lẹ́ ń lọ ẹlẹ́ńlọ ilé ayé oníkẹ́lẹ́ fẹ́ lọ́mọ ṣe ẹlẹ́ńlọ gba tọmọ aráyé jẹ́ ẹni tẹ́ tí tiẹ̀ bá ti da ẹlẹ́mọ̀ gba tiẹ̀ jẹ́ ẹni tẹ́ tí tiẹ̀ ò bá tiẹ̀ wá da rárá ẹ̀ ní jẹ́ kí tiẹ̀ da. Ọ̀rúnmìlà lọ́mọ tó ń pọ̀ ní ayé wọn lọ́mọ tiẹ̀ tó bá ti lè pé àwọn jẹ ní o. Ọmọ aláró lórúkọ tá a pè wọ ẹbọ ìka omesi lórúkọ tá a pè ògùn dúdú inú àdó. Mo pè yín lónìí ẹ wá jẹ́ mi ní òtèmi ìdí tó fi jẹ́ pé mo yin àti Gbọ́láhàn tí wọ́n gbọ́dọ̀ fi fẹ́ra wọn kò yé mi mo fẹ́ mọ̀ ẹ làwọn mi ní bàtà kélótù fẹ́.
Mọ́mì Mọ́yìn. Mọ́mì Mọ́yìn.
Ẹ káàsán mà. Mo wà pa. Bọ́lẹ̀ tí wọ́n ń bọ̀.
Fún àwọn ọmọ yín mo kú sí ń bọ̀. Mo lọ yọjú sí wọn ní school. Unfortunately, ìgbà tí mo máa débẹ̀ wọ́n ní a máa san owó inter sport àti àwọn owó nǹkan kan ṣá. Mo jẹ̀ ti make sure pé mo sort gbogbo bills yẹn.
Ṣe ẹ ṣe ẹ ṣe mà, ẹ ṣe mà. Èló wà ní títí mo yín kele fún yín?
Ṣé fẹ́ máa dáwó padà fún mi ni? Owó àwọn ọmọ wa rárá o. Mo ti ń dáná sílẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn.
Ẹ bẹ jọ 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 mọ́ bá kọ́lé. Nǹkan tá a kàn fi ń ṣeré tá a fi ń ṣàwàdà ẹ má má sọ di tòótọ́.
Ṣé ń ṣeré ni? Ẹ wo àwọn ọmọ wa ní Ọlọ́run àbúkú bá wa wò wọ́n.
Àmín àmín àmín.
Orin pọ̀ mí ń lọlé.
Ẹ ṣe ẹ ṣe ẹ ṣe. All right.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Yes sir.
Wọ́n ní táyé bá yọ wọ́n tán ìwà ìbàjẹ́ ni wọ́n mọ̀ wọ́ jàre. Àsáwọn òbí àwọn ọmọ méjèèjì ni wọ́n fẹ́nu kọ́.
Ọwọ́ orí ló wà. Ó ṣe.
Ẹ ra tẹlifíṣọ̀nù. Ẹ ra tẹlifíṣọ̀nù. Òyìnbó ti jẹ gbèsè, ẹ ra tẹlifíṣọ̀n. Ẹ ra tẹlifíṣọ̀n. Òyìnbó jẹ gbèsè, ẹ ra tẹlifíṣọ̀n. Ẹ ra tẹlifíṣọ̀n o. Òyìnbó jẹ gbèsè, ẹ ra tẹlifíṣọ̀n. Ẹ ra tẹlifíṣọ̀n. Àǹtí, ẹ wá ra tẹlifíṣọ̀n náà. Má tà fún yín dáadáa. Ó cheap, má tà fún yín ní cheap price, ẹ wò now. Ẹ wò, ẹ wò.
Tọ́mà tiẹ̀ ní ẹ̀gbọ́n mi kan fẹ́ ra plasma TV, bóyá kí n kú pè wọ́n. Kọ́ wá ra ilé.
Ṣé òye pé wèrè là ń bá sọ̀rọ̀ yìí? Àti pé ṣé ìwé tẹlifíṣàn wèrè yìí la fẹ́ rà?
Are you mad?
Ó yẹ jẹ́ ká tètè máa lọ kí wèrè tó bù wá jẹ.
Tẹ́mi ni wèrè, ẹ má wàá wèrè iná. Ta ni wèrè? A ní kẹ́ wá ra tẹlifíṣọ̀n. Ẹ ra tẹlifíṣọ̀n.
Jọ̀wọ́ má yà mí wèrè zẹ́. Kí má yà wèrè títí wèrè tán lẹ̀. Orí mi má yà mí wèrè zẹ́.
Ó kú àfọmọnìyàn ṣe, ó sì kú ọrọ̀ ajé náà pẹ̀lú. Ó rí Gbọ́láhàn, mo fẹ́ mú ọ rántí ìgbà kan tó ṣẹ̀ṣẹ̀ wá sọ́dọ̀ mi tí mo sọ fún ọ wípé tó bá lówó ó kọ́kọ́ lọ ṣe bí wèrè fódìdí ọdún kan.
Kò easy o. Kò easy o. Mo ṣe gba nǹkan tẹ́ máa ń sọ pé àti lówó rọrùn.
Kò rọrùn.
Ah! Ọdún kan tí mo fi ṣe yẹn.
Ó tún wá ṣe o. Wá di dandan kó lówó o. Kò di dandan kó lówó. Gbọ́láhàn.
Bàbá.
Mo fẹ́ kó mọ kinní kan síwájú. Ẹ̀yin àwọn àgbà máa ń sọ̀rọ̀ kan. Wọ́n ní ẹni máa ga, wọ́n lẹ́sẹ̀ àtìrín. Àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ní ẹni tó bá sì máa mọ̀ bọ̀, á ṣe bí ọ̀bọ. Tó wá rí ọ̀la tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ tó fẹ́ ní. Wọ́n ní kò ṣeré lórí kan o. Èèyàn máa ṣiṣẹ́ takuntakun débẹ̀ ni. Ara ẹni tó ń ṣe lọ́wọ́ yìí. Ìwọ náà sì mọ̀ pé ẹnu kìnìún lówó wà. O mọ̀ pé kò bójú bọ̀rọ̀. O ti wá ṣe ìpele àkọ́kọ́ báyìí. Ó kù o, nítorí ó kù kú báyìí ní ìbọn oró.
Ó kù báwo?
Ìpele àkọ́kọ́ ló ṣe.
Kò nǹkan tẹ́ ẹ̀ sọ òye mi. Ṣé bẹ́ẹ̀ lẹ́ni kí n lọ ṣe wèrè ọdún kan mo dẹ̀ ti dé. Kẹ́ ẹ gbówó jáde kí ẹ bẹ̀rẹ̀ sí ń lọ lókù.
Gbọ́láhàn.
Gbọ́láhàn bàbá ẹ má gbé Gbọ́láhàn bàbá ẹ wo kò sí kankan tó kù mọ́. Gbogbo nǹkan tẹ́ sọ ń dọ̀ yẹn ni mo mọ̀. Ẹ wò mo kọ́lẹ̀ gan mo dẹ̀ ti dé báyìí.
Tó bá ti dé sìn kéèyàn bẹ̀rẹ̀ sí ṣe fàájì ni. Èmi ò lè wait láti bọ́ sí gbòòrò because wàhálà tí mo ṣe yẹn, èèyàn ò lè ṣerú wàhálà yẹn kó má ṣe fàájì o.
Bẹ́ẹ̀ náà ló rò pé owó dùn tó ni. Ṣó rò pé owó jọ ta ni máa rí lórí ìkọ̀ tá máa bẹ̀rẹ̀ sí ní ná ni? Ẹnu kìnìún lówó wà. Wá wò, ibì kan wà tó ti lọ rè gbé owó ọ̀hún wá o.
Bàbá, yẹn ló kéré jù. Ẹ̀dẹ̀ wàá fẹ́ máa já mi láyà. Ẹ wo ibi tó yẹn bá wà ní kẹsàn, tó bá jẹ́ First Bank ni lọ, tó bá jẹ́ GTB ni ẹgbẹ́ lèmi nìyẹn wà. Kó jẹ́ First Bank, kó jẹ́ Central Bank, máa lọ bẹ̀, máa lọ gbé. Ṣẹlẹ̀ rémi náà wo èmi lójú kòkòrò. Bó jẹ́ ₦50 million lásán mo rí gbé, ó ti tó. Mi ò dẹ́ ṣe onínàkúnà. Ẹ wo wàhálà tí mo ṣe pọ̀ bàbá.
Fara rẹ balẹ̀, ibi tó lọ rè gbowó ọ̀hún wá kì í ṣe ibi tó nira tó bá wọn. Ọ̀dọ̀ wọn àlùjọ nínú lọ́ọ́ ti lọ rè gbowó ọ̀hún wá.
Kí lẹ wí?
Ọ̀dọ̀ wọn àlùjọ nínú ló ti máa lọ gbowó ọ̀hún wá.
Igbó bo? Bàbá bá lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin lẹ́ni lọ yàwùrẹ́ ọdún kan, mo dẹ̀ ti dé, mo ti lọ, mo ti dé. Bí mo yẹ bọ̀bọ̀ mo ń kọrin bọ̀ ni pé mo ti lọ, mo ti dé, ẹni orí yọ ó ti lé. Kí lẹ tún sọ yìí? Ẹ wo, ẹ wo, ẹ wo, igbó àjò ní tẹ̀sán yẹn, ẹ wo, kò lè wọ́ọ̀kì o. Kò lè wọ́ọ̀kì bàbá. Ẹ wo, mi ò láìkì àdéhùn, máa ń fọ́lọ́ àdéhùn o. Ìtọ́jú mi rí pọ̀, ẹ wo náà.
Bó bá kọ̀ bó bá ṣe sórí wèrè lè fẹ́ tó ya ń ṣe mọ̀ pé àjọmọ̀ wèrè nu wọ́n padà wá ya wèrè pọ́nbélé báyìí.
Ta ni?
Bó bá kọ̀ tó bá ṣe wò ó, tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kó gbọ́ mi dáadáa o. Ó rí igbó àlùjọ̀nù ló ti lọ rè gbé owó náà wá o.
Ẹ
Bẹ́ẹ̀ ni, àmọ́ kó o tó lọ, bó bá ti kúrò ní ó yà lójú ọ̀nà, ó ra àbẹ́là funfun méje. Bó bá délé, ọ̀ papọ̀, ó tọ̀nà sí, ọ máa wí gbólóhùn kan sí, gbólóhùn ọ̀hún rè mọ̀ wí tẹ̀lé mi. Ẹ̀dùgbòlógbò finú bó ṣe lé.
ha wàhálà wo mo kóra mi sí.
Àní ó wí tẹ̀lé mi.
Bàbá, ìwò bóyá kẹ gẹ́ẹ̀tì báírò àti pépà kí n kọ́ síbi kan. Wàhálà yìí pọ̀ o.
Àánú ọmọ ìmọ̀ ń ṣe mí. Bó bá kọ̀ bọ́, bó bá kọ̀ bọ́ bá sàbíṣe ní ọ̀sà, ọ ya wèrè gidi.
Ẹ máa gbé ńgbà yẹn bàbá.
Kárí láyé, ẹ̀dùgbòlógbò finú bó ṣe lé.
Ẹ̀dùn gbólóńgbó finú gbó ṣe lé.
Àgbà òkété orí òkìtì ṣe ìyẹ̀wù.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ kújọ́ mẹ́ta, ẹ kújọ́ mẹ́ta sà. You are welcome. Ẹ kújọ́ mẹ́ta. Dáadáa ni, dáadáa ni ẹ̀gbọ́n.
Ṣé kò sí problem?
Ah, problem wá ẹ̀gbọ́n. Everybody lẹ kó sí problem nínú ilé o. Ẹ ìyá kínní, ẹ landlady, everybody, èmi gan fúnra mi ẹ kó mi sí problem o. Ẹ àmọ́ bẹ́ẹ̀ ṣe wá lọ, everybody wá ń debate wípé ẹ o, ẹ̀yin o, ẹ lọ sí Kuwait, ẹ̀yin ẹ lọ sí Dubai. Èmi dẹ̀ wà very sure pé Amẹ́ríkà lẹ máa lọ, Amẹ́ríkà lẹ máa lọ ẹ̀gbọ́n.
Ẹ mo kàn travel náà ni ẹ mo ṣe ń bọ̀ láti gbà yẹn náà ni. Ẹ báwo dẹ̀ ní láǹlẹ̀dì ńkọ́?
Ah, landlady béèrè yín o, ẹ dẹ̀ kó àwọn náà sí problem, àmọ́ kò sí wàhálà. Mo wà very sure pé ẹ bá mú nǹkan bọ̀. Nǹkan ló dẹ̀ máa wà nínú ẹ jẹ́ máa ń gbé wọlé.
Ẹ má ṣe yọnu, má ṣe yọnu. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo bá yẹn ra àwọn kankan náà bọ̀. Nǹkan tí mo bá yẹn ra bọ̀ sínú báàgì yẹn sìn. Lóòótọ́ mo bá yẹn ra nǹkan wá, but ẹrù mi ò tí dé. Tó bá ti dé, màá jọ títí ẹ fún ẹ. Ṣùgbọ́n
Mo jẹ́rìí yín, ẹ̀yin sọ wọn.
ẹ máa rí ẹ létà ṣùgbọ́n.
All right, thank you sir.
Bá mi sọ fún láǹlẹ̀dì náà pé mo ti wá.
Okay sir, okay sir. Ah ah. Ó ga o. Ẹ̀gbọ́n ti wá yọ ọkùn, wọ́n ti tóbi, wọ́n lẹ́gbọ̀n tó yẹ kí wọ́n lẹ̀ pa tẹ́lẹ̀. Ah, kọ́lọ́ mọ́ ṣàánú o. Ah, mi ò lọ bí tí mo lọ mọ́. Jẹ́ kí n lọ bá láǹdì pé ẹ̀gbọ́n ti dé.
Àró yeye, àró yeye, gbalaja lójú Ọlọ́run, gbalaja lójú òṣìkà, kótó giriwo tí ìṣẹ̀dá ọmọdé rí wúrú. Tó Ẹ̀yin ayé o, ẹ̀yin mo wá pè báyìí o, kẹta tí wèrè kẹ́ ẹ wá jẹ́ mi. Mo ní kẹta tí wèrè kẹ́ ẹ wá jẹ́ mi o. Obìnrin dúdú rẹ̀gìrẹ̀gì tí ń bẹ ní kú alájàlẹ̀ o. Obìnrin dúdú rẹ̀gìrẹ̀gì tí ń bẹ ní kú alájàlẹ̀ o. Ó yá, mo fẹ́ kẹ́ gbọ́ máa wọ ìrìn àjò. Mo fẹ́ kẹ́ lọ rè jù sínú gbọ́ àlùjọ̀nù. Bẹ́ẹ̀ ni, nítorí ẹdúgbòdógbò finú gbó ṣe lé. Àgbà òkété forí òkété ṣe ìyẹ̀wù. Ọ̀nì kàkà kúkú kò yín kó odò kó sàn lọ o. Nítorí ògèrè báyìí ní lékè epo. Ìkẹ̀tẹ̀ báyìí ní kẹ́yìn epo. Ìgbàjà báyìí ní lẹ́yìn ẹbí ẹmọ. Nítorí ẹ̀wọ̀n ti kẹrẹkẹrẹ. Ẹkùn ní pẹran tí ẹ̀kọ́ máa wọ. Ó yẹ gbé pa. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé mo dúpẹ́ o. Jíjí tí mo jí mo bá ìgúnnugún wọn ní góńgó sórí agogo idẹ. Jíjí tí mo jí mo bá wọn gbàgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n ta wọ́n lè sálú ayé. Mo ní kí ló dé? Lẹ́ẹ̀fẹ́ pọmọ ayé. Bẹ́ẹ̀ bá pọmọ ayé gúnugún wọn jẹun ẹja. Lódìdí lódìdí làrí ìsapá. Ṣùrùṣùrù bá lágbọ́ kàbàkà sórí àtọ̀. Òrùjọ́ ní bá bí yanjú ní bínú wọnú apọ́. Òrùjọ́ ní bá bí sàrí ọkà ní òó wọjà. Ẹ̀yin ayé, ẹni bá perí mi níbi ìgbé rárá.
Right. Ọ̀rẹ́, ìwọ ti mọ Gbọ́láhàn already, at least. And then same with my sister. You know him, abi? Baba Gates. And Folake. Well, the warrant sásìkò. Ó yẹ kí n ṣe wá introduce ẹ sí yín lọ́fíìsì mi. Henceforth, olórí inú ilé ìwé o. Gbọ́láhàn lórúkọ ẹ̀. So you can refer to him as Mr. Gbọ́láhàn. Òun lọ́kọ madam. So definitely òun lọ̀gá gbogbo yín nìyẹn. So láti sìn lọ, respect, I mean gbogbo respect tẹ́ bá ń fún mi láti máa fọkọ mi ní double. Ó yẹ kó yẹ yín náà. Instruction tó bá fi sílẹ̀ nínú ilé òun lábẹ́gẹ́ o. Èmi ìyàwó ẹ̀ gan, whatever tó bá sọ fún mi, òun ni màá ṣe. I will have to take instructions from him as well. So, ìyẹn mo ní kí n sọ fún yín. Baby, o ti meet Bímpé náà. O dẹ̀ mọ àbúrò mi náà. So, ẹni tó wà lẹ́nu gate rẹ̀, then Fọlákẹ́, ibi iṣẹ́ ni òun ti ń ṣiṣẹ́. Ọ̀dọ̀ mi, ibi iṣẹ́ ọ̀dọ̀ mi. Ó kọ̀ rìn sásìkò ni mo ní okay, well, òun náà lè join wa pẹ̀lú introduction tí mo fẹ́ ṣe. So, I don't know if you have anything to say to them.
Èwo ni eléyìí tó wọ black yìí?
Òun ni gate man.
Eléyìí tó wọ wine colour yìí kọ́?
Fọlákẹ́, ọ́fíìsì mi ló ń wà, ọ̀dọ̀ mi ló ti ń ṣe lọ́fíìsì. Nonsense wo ló fẹ́ try yẹn? O mí pé o fẹ́ ṣe kọ̀kọ́ mi. Baby, o ní láti náwó pé o fẹ́ ṣèkẹ̀ náà, gate man ni náà. Kí ló fi máa ṣèkẹ̀ fún? Kọ́mọ ìjọba lè jọ. Tọkọ mi bá tẹ náwó sí ẹ, ṣé ìwọ òye kó lo common sense ẹni?
Mo rò pọ̀ pọ́n mi lé mo ṣe ní kí n pọ́n wọn lé.
Can you imagine what effrontery? O ní manners ni. Tí èèyàn bá tẹ̀ sọ pé òun wà, nice yẹ, wà á tẹ̀ lo common sense pé okay, ọ̀gá mi lélẹ̀, mi ò lè máa bọ̀ lọ́wọ́.
Ọ̀rẹ́ mi, ìwọ fi sílẹ̀. Sórí bó ṣe wà yẹn, ibi tí ọpọlọ títí ẹ gbé mu, òun ló ṣe wà yẹn. Ṣọmọ pé ní ọjọ́ ayọ̀ wa ni, má yẹ kó bàjẹ́ fún wa jọ̀ọ́ torí Ọlọ́run. Má yẹ kó bàjẹ́ fún wa o.
Kó tẹ̀lé bá mood mi jẹ́ because I'm like the happiest person today. Jọ́ gbogbo jókòó jàre. Baby, ọmọ bí o ní ẹni tó fẹ́ bá wọn sọ, feel free.
Oh, it's okay, I'm fine.
Ẹ wo ọ̀rẹ́ mi, wá wọnú ilé lọ bí mo ṣe wà, ebi ń pa èmi bí mo ṣe wà yìí.
Ah, ó ti dáná. Ọmọ pọkọ mi náà ṣe wà lé ní so.
Ó bẹ́tà.
Ìwọ òun kò lè fi géètì lẹ̀. Ó yá kó àwọn drinks jáde.
Lọ kó everything jáde wá kíákíá.
So báwo ni ọ́fíìsì?
Fine.
Àǹtí Bímpé, mo bá yín jà, bínú sí yín kan.
Ń bá mi jà. Ó ga ọ, kí la ṣe mà o?
Last week ẹni máa wá sọ́dọ̀ yín, ẹ láàjọ máa jáde ni, ẹ dẹ̀ ṣẹ́ǹk mi.
Òótọ́ ni, má bínú, last week yẹn bó la wà, á wà ní club. Ah! Ṣo fẹ́ gbọ́? Mo jẹ gbogbo ayé club yẹn last week. Má bínú, mo ṣe gbàgbé, má ṣàdáríjì mi.
Ó mọ ohun tó ṣẹlẹ̀ babe, fọkàn àwọn ìbalẹ̀. Ṣorí Friday tó ń bọ̀ yìí, Millicent là ń lọ. Davido ló ń bọ̀ wá pè fún wọn. Gbogbo ayé la máa gbé ẹ̀jẹ̀. Àwọn á gbé bọ́dì ẹ̀. Fọkàn àwọn ìbalẹ̀ àbí bí n pé.
Wá wá wá, má bínú jù o, mo lè change mind mi bí mo wà yìí o.
Wàá jẹ gbogbo ayé. Àwọn ẹ̀ máa wá fọkàn ẹ̀ balẹ̀. Ẹ wàá gbé bọ́dì ẹ̀ táyà ẹ̀.
Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé wàá pa?
Oh, good, good. Oh, ẹ̀yin méjì lélẹ̀ àbí?
Àbá wa nípa wá kí ẹ náà ni àbí.
Kí ló ń tẹ̀lé? Kí ló tó ń gbé ìbọn mu apá? Oh, ẹ̀yin ò lè tuntun wá sí ìbọn yìí.
Ṣé bí méjì lè máa ń jí owó ìyàwó mi?
Ń bọ̀ wọ́n bá wà lóye dà. Ilé ẹ̀kọ́ ẹ̀kọ́ tó lè kí n gbogbo eléyìí.
Lóò má bínú.
Ọwọ́ olè.
Shut up! Kí ló sọ lẹ́nu? Ṣé o bí àmì ọ̀rẹ́ mọ̀? Ilẹ̀ ti mọ́ parí lẹ́nu.
À ń ṣe olè.
Mo máa kọ́kọ́ ọlọ́pàá fún yín. Especially ìwọ tó ń ranjú bí olè. Wo bó ṣe ń ranjú. Ìwọ ló wọ kíchìn wa níjẹta tó kó gbogbo ẹran jẹ. Ṣebí?
Máa kọ́ ọlọ́pàá lè ní olè nínú olè. Wọ́n wọ̀ yẹn ojú olè lẹ́yìn.
Hold on, please, please.
It's too much. Kí mo bá tẹ̀sí náà? Àwọn olè.
Wọ́n bíbí àwọn pípì inú wa jí owó port. Wọ́n rí wọn bó ṣe ń ranjú mi.
Mo yí I'm sorry that ẹ máa bẹ́ẹ̀ lò jọ. Àwọn olè kẹ̀. Ṣáàjú olè ni. Olè ní ká má bínú bíi ti báwo ni. Kí ló dé bí
Má bínú, má bínú.
Èmi náà kò lè má bínú bí
Iná bí máa ń ṣe wáyé kọ́ lójà wọn kì náà, wọ́n máa jówó ẹ̀ sí i.
Àwọn ọ̀rẹ́ mi lélẹ̀ ò mú bí pé mo ní bí pé àti Dayọ̀.
Sùnwó ni.
Those are my closest friends.
Àwọn méjì fojú jolè náà.
Ó ń bọ́ wọn kí n ṣọlẹ̀, wọ́n ti bínú lọ báyìí.
Kí lọ kí ká lọ bẹ̀ wọ́n ni.
Ọ̀nà kí ló tó ń ṣe báyìí fún mi? Wọ́n embarrass mi ṣojú àwọn ọ̀rẹ́ mi.
Wọ́n jolè.
Wọ́n ṣọlẹ̀, those are my friends. Ah, oh God.
Ṣé kí n lọ pè wọ́n wá? Ṣọ́ ti lọ náà nìyẹn?
Ṣé wọ́n okay?
Ṣé kí n lọ pè wọ́n?
Are you okay?
Okay.
You just.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Tó bá jẹ́ pé owó tí ọ̀rẹ́ wa fún yín tí ò bá tó, ẹ sọ fún wa, èmi àtọ̀rẹ́ mi á ready. Ẹ máa contribute wa máa kó fún yín. Ṣé rí ọkọ ọ̀rẹ́ wa yẹn? Ah, kàkà kó sàn lára ọmọ ìyá jẹ́ mi o. Ṣe ló fi gbogbo ọmọ inú ẹbí obìnrin ni? Ṣe ló kàn bí anywhere tí ìyàtọ̀ bá fi lè lọ báyìí, wọ́n máa embarrass wa ni, wọ́n máa disgrace wa ń bẹ̀ ni. Ah!
Bí ọkọ rẹ yín kọ́ nìyẹn ń sọ ń pa ẹ̀.
Bàbá, ó dà pé ẹ̀ gẹ́tì nǹkan tọ́rẹ́ mi try láti sọ fún yín. Ṣe rí bọ̀bọ̀ tẹ so pọ̀ pẹ̀lú ọ̀rẹ́ mi yẹn tó fi ṣọkọ, kò síbi tá a bá dé báyìí, embarrassment ni. Kí ló ṣẹlẹ̀ gangan? Bá a lọ sí party ni, àpapọ̀ ṣeré jáde báyìí, ó máa disgrace wa ń bẹ̀ ni. Àwọn ọkọ tó ṣẹlẹ̀, àwọn ọkọ tá a fẹ́ ṣe sí o bàbá. Ẹjọ́ torí ọlọ́, tó bá jẹ́ pé owó lẹ need pé ká bá yín wá, a máa wá owó tó tún ju owó lọ fún yín. Ẹ ṣàbá wa ṣe kó yanjú. Embarrassment ti pọ̀ ju o.
Èèyàn mi tí a kọ́kọ́ fi gbogbo nǹkan tá a bá fẹ́ lẹ̀ lásìkò tá a wà yìí. Èmi kì í ṣe babaláwo onírọ́ tí ń fi irọ́ tí fi ń gbowó olówó kiri. Iṣẹ́ mi dá mi lójú débi pé abaláwo tí mo jẹ́ kò sí sẹ́kísẹ́ tán bá gbé déwájú mi tẹ́dùmọ̀rì kì í lọ́wọ́ sí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọmọ tẹ́ ẹ̀ sọ yóò fẹ́ fi bẹ́ẹ̀ yé mi. Nítorí ifá kótánkótán lajá lámi ni mo dá fún. Ifá kótánkótán lọmọ kékeré nájà èètàn. Wọn ní bá ṣe bá mú mi àmọ́ ọ̀tọ́ nínú rẹ̀. Bá gbọ̀n bá mú mi àmọ́ ọ̀tọ́ nínú rẹ̀. Bá a bá ti dá mi sínú ajere jẹ yányán nítọ̀. Bẹ́ẹ̀ ni Ṣàngó kì í kọ́ òun orógbó. Òrìṣà báyìí wọn kì í kọ́ òun obì. Abẹ́rẹ́ ò gbọ́dọ̀ kọ́ wọn aṣọ. Èyí ti rí tóun fẹ́ kọ́ wọn àwọn ọmọlẹ̀. Ẹ ọkọ tẹ̀sán yóò fi bẹ́ẹ̀ yé mi. Pé wèrè ìtàn lára rẹ̀.
Kò yé wa o bàbá.
Ẹ̀gbọ́n tẹ̀sí fún mi. Ẹ bá ránṣẹ́ pé ìyàwó rẹ̀ àtò gangan ẹ sọ pé mo fẹ́ fojú mi kàn wọ́n.
Ah, ẹ bàbá, kí àwọn méjèèjì fojú kàn yín.
Bẹ́ẹ̀.
Ẹ ṣé èmi lè tẹ̀lé wọn wá síbí báyìí?
Ẹ bóyá kí gbogbo wa kúkú máa bọ̀ kí gbogbo ẹ lè yanjú lẹ́ẹ̀kan náà.
Àwọn méjèèjì ni mo fẹ́ fojú mi rí. Torí n tó bá dé ta fi ń kàn nírin tó dífá fún wọn lọ́wọ́ ẹ̀ tí ó ń jẹ́wọ̀ tí ó ń fi gbá àdémú mi tí ó mọ̀ pé ìwọ ló ń jẹ, mo fẹ́ mọ ìdí ẹ̀. Ẹ bá sọ fún wọn pé mo fẹ́ fojú mi kàn wọ́n.
No, the embarrassment is just too much.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàbà wa ṣe, ẹ bá wa ṣe kó yanjú, kí ló dé?
Bàbá, ó ti pọ̀ jù.
Ẹ fọkàn balẹ̀, ẹ kò sí òkú tó bá dénú ilé mi yóò di àlàyé. Ẹ fọkàn balẹ̀, jẹ́ kí wọ́n dé, ẹ gbélé gbọ́. Ọlọ́gbọ́n ni òta kókó méjì aṣọ ìran mọ̀rànmọ̀ràn kan ní òun mọ́yé erùpá ilẹ̀ gbogbo ànàká kò débi ilẹ̀ gbégbẹ̀kun ìrújú ayé o n tó bá súni lójú wọ́n ní àbílẹ̀ léèrè ni. Kẹ́rẹ́kẹ́rẹ́ ló kú jáwọ́ àdìbá fún paṣágà òun àbíkú ọgbọgba ni wọ́n ṣe bí alẹ́lẹ́ bá lẹ́ paṣágà gbọ̀n ní pápá pápá jagunlabi asán lọ bí ẹyẹ àkúkú bí òjò kò sóògùn yòówù kásìnà àbíkú jagunlabi ó relé ẹ̀ bọ́dọ̀la. Bẹ́ẹ̀ ni òyìn sí oyin fafárẹ́ délẹ̀, èrú sí èrú fi àgùnyàn délẹ̀, ìgbín sí tòun ti karahun agbọ́n ó kọ́lé tán ó fọwọ́ bẹ́ẹ̀ wá tì àdìbáfọ̀bọ̀ ti sẹlẹ́gùn òrìṣà kò sọ́rìṣà láyé mọ́, ojú ọ̀bọ là ń bọ̀, ènìyàn sí láyé mọ́ ayédòmí. Bọ́láwọn àdìgún o, gbogbo nǹkan tó mú ọ ṣe wọ́nranwọ̀nran, tó mú ọ jákùn, tó mú ọ ṣe wèrè kiri tí ò sọ Kedere là gbójú ọlọ́jà, mo fẹ́ mọ ìdí ẹ̀ kedere.
Owó rẹ̀ náà. Kí wá gbọ́ gbòòrò lọ, kí wá bá everywhere jẹ. Ah, mo ṣe. Ah, big boy dé. Owó dé. Wọ́n dárò ń gbòòrò. Tí bá kọ́ gbé ìdílé náà.
Lọ́la, ìwọ ló fún ara ẹ̀ síra ẹ̀. Gbogbo wàhálà tá à ń kóra wa sí i, ó wà rẹ̀ lè fà. Bẹ́ẹ̀ ni, òun jẹ́ ká máa tọwọ́ bọ ohun tí ò yẹ ká máa tọwọ́ bọ̀ kiri. Mi ò sí tìrí o. Gbogbo tí n bá ṣe láyé yìí, àjàgbáyé ní dára, àjàgbáyé ní ti Ṣàngó, àṣejèrè, àṣeyọrí ni. Àmọ́ mọ̀rọ̀ ẹ fẹ́ àmójútó, ó dẹ̀ mú ìfura dání ló jẹ́ kí n bi àwọn alálẹ̀ lélẹ́rìí pé kí ló fà á tí akánigàn ìfẹ́ padà sí ẹ lára. Mo wá wádìí, mo rí pé ìwọ fúnra ara ẹ ló fún ara ẹ sí rẹ.
Bàbá lọ́nà wo? Kí ni nǹkan tó ṣe? Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún mi, ẹ ṣàlàyé fún mi.
Àwọn ìbéèrè mẹ́ta kan mo fẹ́ bi ẹ́. Inú mi á dùn tó bá lè jẹ́wọ́ fún mi láti lè wá ọ̀nà àṣeyọrí, láti lè wá ọ̀nà àṣeyọrí sí ìgbésí ayé ẹ̀. Ó sẹ́sọ̀wọ́ àbó sẹ́sọ̀wọ́?
Ah, bàbá, ń gbọ́. Talk now.
Bàbá, olóòótọ́ ni.
Ó bẹ́ bọ́ra jẹ́ pọ̀ àbó bẹ́ bọ́ra jẹ́ pọ̀?
Bẹ́ẹ̀
Ah, kò ti ṣe mí.
Ó jí owó àlùjànnú àbó jí?
Bọ́lá ọ̀ gbogbo ẹ̀ ló ṣe.
Ó jí.
Ẹ ṣàánú mi, kí la fẹ́ ṣe báyìí? Kí ló ṣẹlẹ̀?
Bá ẹ má bínú sí mi, gba ìmọ̀ ni. Ẹ̀yin náà lẹ máa ń pa lówe pé ọ̀bẹ gọ́mọ lọ́wọ́, ọmọ ti sọ bẹ́ẹ̀ nù. Ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣe tán. Ẹ bá wá nǹkan ṣe sí ẹ jọ̀ọ́.
Ṣé kí n má tọ̀ ẹ́? Níbi tọ́rọ̀ dé yìí, a ò gbọ́dọ̀ fi ọ̀rọ̀ ká tó fi pamọ́ fúnra wa mọ́. Ní tí n bá sọ, o gbọ́dọ̀ tẹ̀lé mi, o sì gbọ́dọ̀ gbà mí nítorí pé márùn báyìí lókun ẹrù, bí èèpo aláwọ̀ funfun bá rù, ọ̀run ó wọ̀ ló yẹ. Ọmọkùnrin yóò tún ya ìwé ọdún kan sí o.
Wèrè ọdún kan.
Tó bá wá ya ìwé ọdún kan níjọ́kíjọ́ tí ọdún yìí bá pé ọdún kan gbáko, aṣọkáṣọ tó bá gbẹ̀yìn lọ́rùn ẹ̀, aṣọ yìí la gbọ́dọ̀ bọ́ kúrò. Òun là á fi ṣe ìpètè ètùtù fún gbogbo àwọn ẹbọra àtàlùjọ̀nù tó kó owó wọn láti jẹ́ kán bá tiwọn lọ. Láì jẹ́ bẹ́ẹ̀, kò Sí ọgbọ́n tó lè dá sí bí ó sì mọ̀ sí káàkiri ayé nu.
Bàbá, kí wá ló fẹ́ ṣẹlẹ̀ fẹ́mi? Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí mi yẹn?
Kò sí tó ṣe sí, ó ní sọ̀rọ̀ fún mi, ó sì gbọ́dọ̀ sá fún wọn. Gbogbo ìrànlọ́wọ́ kí ìrànlọ́wọ́ tó bá fẹ́ pátá títí tó dùn ní pé kò gbọ́dọ̀ sí fún.
Bàbá, èmi lè fìyà yín jẹ tó jẹ́ pé ọ̀dọ̀ yín nígbà iná lẹ ti.
Ìyàwó mi bó ṣe dúró yìí, design tó lè rán fún tó máa wà òkè.
Style tó máa fit wọn pẹ̀lú occasion tẹ́lẹ̀ ń lọ yẹn, skirt and blouse máa wà òkè dáadáa fún ọ̀sà.
Mo tẹ̀ like skirt and blouse, but mo fẹ́ tó máa jẹ́ six pieces, tó dẹ̀ máa flare, tó máa balẹ̀, tó máa balẹ̀ dáadáa.
Okay.
No problem ma.
Okay, o like skirt and blouse àbí?
Ìyẹn ni mo ti skirt and blouse mo fẹ́.
Bẹ́ẹ̀ni. Sórí bá mi rán dáadáa. Sórí aṣọ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, a fẹ́ lò ń jọ Saturday. À ń wọ̀ lọ sí wedding kan jọ Saturday ni. Inú mi á dùn tó bá lè bá mi rán tán títí Friday. Ṣebí Friday náà dáa.
Ó tì o, Friday ò lè pè wá. Ẹ ṣàlẹ̀ gba Thursday, ó better jọ Thursday.
Kò sí problem, tẹ́pẹ́kẹ́ tó lọ sí nǹkan a máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀.
Ó better.
Okay, Thursday. Torí pé à ń kọjá lọ lárí tí wọ́n kọ Josie the tailor. Mo dẹ̀ rí tí wọ́n display aṣọ obìnrin síbí báyìí. Mo mọ̀ pé o máa gúùdù gan. Sọ̀rọ̀ mi ti yẹ, jọ̀ọ́ bá mi rán dáadáa. O ṣáà rí stature ìyàwó mi, jẹ́ kó wà òkè.
Ẹ sà, by the time tí n bá bá wọn gbé style yẹn tán, wọn ò ní gbé aṣọ lọ síbòmí mọ́, ọ̀dọ̀ wa ló máa ti máa ránṣọ every time.
Ìjọ́ wo ló náà máa gbà yẹn? Friday àbí Thursday?
No, ẹ jẹ́ àgbà Thursday. Thursday.
Tó ti gbọ́?
Àwọn bá yín wọn dáadáa. Ẹ jẹ́ kó wọlé kó wá lọ take measurement.
Kó ó yá lọ take measurement. Tó ti gbọ́? Pẹ̀lú àwọn síbí mi.
Àkọsílẹ̀ ẹ̀dá ti dúró, àwa la ó mọ̀ pàkọsílẹ̀ wà náà. Orí tó máa náwó inú àgọ́gọ́ dẹ ló ti wá. Ọrùn tí ó lè jìgbà lẹ̀kẹ̀ inú àgógó dẹ náà ni. Kó àkọsílẹ̀ rẹ ní o má ṣe sáré. Aṣọ wèrè. Àkọsílẹ̀ rẹ ní o má ṣe sáré.
Ta leléyìí? Ta ló wọlé sínú duplex mi?
Aṣọ wèrè. Àga tó jókòó lè àga àdánwò.
Kí ló wá ṣe ní duplex mi?
Àga tó lọ́la jókòó lé àga àdánwò.
Oúnjẹ. Oh.
Owó bá mi gbé o, owó máa bọ̀ lọ́dọ̀ mi. Kí n nádé orí kí n lọ́hùn kí n nádé orí. Adé orí mi ò lè gbọ́dọ̀ ṣí bọ́.
Thank you. Ó ṣe gan.
Adé orí mi ò lè gbọ́dọ̀ ṣí bọ́.
Irọ́ tẹ̀ ẹ má fi nylon sọ̀rí.
Aṣọ wèrè.
Jẹun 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 jẹun. Sí.
Pé mo ní láti mu wine mi.
Àkọsílẹ̀ rẹ̀ máa ní o, ṣe sáré.
Ok, tí ẹ kọ́kọ́ jẹun náà kó tó mu wine. Mu
Aṣọ wèrè. Màmá sí
omi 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 omi.
ẹni wá bẹ́gbẹ́. Àjọ ń bọ̀ láyé ni àwọn
Wá jẹun náà.
Oúnjẹ á fún ẹ lálẹ́.
ọlọ́rọ̀ ẹ̀.
Wá jẹun.
Ohun tó bá kọ̀ náà ló máa dà o.
Báwo ló ṣe máa wá sí duplex mi tó ní jẹun?
Kò sí bó ṣe lè jẹ́ òun ló máa dà.
Fúù ni ẹni yìí o.
Àkọsílẹ̀ ò lè ta sí òun orí ẹni.
Fúù ni ẹ mẹ́. Fúù. Fúù ni ẹ.
Àkọsílẹ̀ ò lè ta sí òun.
Ló jẹ́ kí wáìnì mi lọ dà.
Bẹ́bẹ́ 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 bẹ́bẹ́.
Ṣé wọn náà fẹ́ mu wáìnì ni?
Orí yín dàrú. Fẹ́ mu wáyé, mo tún dàrú lọ́sọ̀ láti.
Aṣọ wèrè.
Idiot ni ẹ.
Ìjọba ìjọba
Fúù.
Aṣọ wèrè.
yóò.
Mo rò bóyá ìgbà tí mo jáde sí mo ṣe.
Aṣọ wèrè.
Okay.
Darí ẹ̀ sí mi o, ìgbọ́dọ̀ ṣíwọ́.
That's fine. Mo máa ń propose o.
Ìrìn àjò ẹ̀dá nílé ayé, ọwọ́ orí ló wà.
Ta ló ń pè mí? Mo ti sọ fún yín pé ó ní time tí mo gbọ́dọ̀ máa receive call.
Ìrìn àjò ẹ̀dá nílé ayé,
Àlélẹ́ tó ń pè mí báyìí tó ń disturb mi.
ọwọ́ orí ló wà.
Ẹ̀yin ò kì í ró lówó sójú ni.
Èrè yìí ṣé wo ń bẹ̀ wèrè ṣẹ́ o, ó ṣe wò ṣẹ́ o, kò ṣe bí lọ́mọ o.
How? Obama rèé. Hello, Obama. Ṣé wọ́n nìyẹn? That's my good friend.
Ó yàtọ̀ọ̀tọ̀ bẹ́ẹ̀ ni ẹ̀.
Mo dẹ̀ dé Kano. Kano ni mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. Kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Àdánwò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Okay. Ẹ pè mí nígbà tó bá wù yín.
Ibì kan náà lágbéyàn rí wá ó kádàrá ni ó papọ̀ wá.
Thank you. Àwọn idiots.
Ibì kan náà lágbéyàn rí o kádàrá.
Wọ́n á sọ pé iPhone kìíní kan wà ń ta iPhone 11, iPhone 7. This is iPhone 22.
Ibì kan náà lágbéyàn rí wá o kádàrá ni ó papọ̀ máa ní.
Nonsense.
Ọlọ́run ló dẹ̀ yé bó ṣe ń pè.
But kí ni ẹ try láti sọ fún Mr. Taylor?
Ẹ má bínú mà.
No, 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 bá aṣọ ta.
Àwa gbàṣọ fún ẹ, olóòrí mọ́. Sórìn kúrò nínú ṣọ́ọ̀bù ni. Bọ́n tí mo ṣe fún ẹnìkan bíi 2 years ago, 2 years máa kúrò nínú èjì ẹ. À ń sọ̀rọ̀, ó ń sọ fún mi pé ò rí aṣọ tiwa mọ́, orí ẹ burú ni.
My dear, wo aṣọ wa kọ́ ni ẹ lọ́rùn wèrè.
Ah, madam, bébè rè.
Ta ló ń jẹ́ bẹ́bẹ́?
Bébè ibi báyìí la ti ń fún lóúnjẹ wéré ní.
Ẹ̀ ń fún ẹ jẹ ìjọba bí lọ́wọ́. Ẹ ẹ wèrè ní ẹ, orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé wẹ́.
Àkọsílẹ̀ ẹ̀dá ti dúró, àwa láwọn mọ̀
Tí o bá dúró sí bá mú ẹ.
àkọsílẹ̀ wà náà. Orí tó máa náwó inú àgógó dẹ̀ ló ti wá. Ọrùn tí ó lè jìgbà lẹ̀kẹ̀ náà àgógó dẹ̀ náà ni. O àkọsílẹ̀ rẹ ni o má ṣe sáré. Aṣọ wèrè. Àkọsílẹ̀ rẹ máa ní o má ṣe sáré. Aṣọ wèrè. Àga tó lówó jókòó lè yẹ àga àdánwò. Àga tọ́lọ́lá jókòó lé àga àdánwò. Owó bá mi gbé o, owó máa bọ̀ lọ́dọ̀. Ìnàdé orí lọ́hùn, ìnàdé orí. Adé orí mi ò gbọ́dọ̀ ṣíbọ́. Adé orí mi ò gbọ́dọ̀ ṣíbọ́. Aṣọ wèrè. Àkọsílẹ̀ rẹ máa ní o má ṣe sáré. Aṣọ wèrè. Kí màmá ṣe ìbínú ni. Ẹni wá bẹ́gbẹ́ ni a ò mórí ọlọ́rọ̀ ẹ̀.
Àjọ ń bọ̀ láyé
Àìgbéjẹ́ forí. Ohun tó bá kọ̀ náà ló máa dà o. Òun ló kún máa dà lá. Kò sí bó ṣe lè jẹ́ òun ló máa dà. Wà kẹsàn-án. Àkọsílẹ̀ ò lè tà sí ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Àkọsílẹ̀ ò lè tà sí o.